Rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Wọ́n fẹ́ dìbò ààrẹ. Trump ló ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí. Àwọn tí apá kejì, àwọn tí gbóbìnrin lẹ̀. Ta ni kí ló máa ṣẹlẹ̀ l'Amẹ́ríkà? Ṣé Trump á lẹ̀ wá ṣá?
Ẹ nígbà tí ìbò tó ń dì kọjá lọ, mo sọ àsọtẹ́lẹ̀ sí Trump nígbà yẹn pé kó lọ ṣe special prayer. Tí ò bá ṣe special prayer, pé á lose ìbò yẹn. Lọ́wọ́lọ́wọ́ òun ló ní ìjókòó yẹn o. Nǹkan tọ́lọ́run nídìí lọ́wọ́ ẹ̀ ní ọpẹ́, kó máa ṣe ọpẹ́. Tó bá ń ṣe ọpẹ́, òun ló máa ṣe president America. Tí ò bá ṣe, á lose ẹ̀.
So message yìí fún ni pé ẹni tó bá lè tún fún lóyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ṣọpẹ́.
Wọ́n máa tún fún lóyìnbó ọpẹ́. Aṣọ ń gbà yẹn pé tí ò bá ṣe special prayer, pé á lose. Òun ló fi lose lákọ̀ọ́kọ́ nìyẹn. Eléyìí, ọpẹ́ lọ́lọ́run ń béèrè lọ́wọ́ ẹ̀. Tí ò bá ti ṣe ọpẹ́, Ọlọ́run ní jẹ́ kó jókòó ńbẹ̀, kó débẹ̀. Ọpẹ́ lọ́lọ́run ní ìdí lọ́wọ́ ẹ̀, torí àwọn ewu oríṣiríṣi tọ́lọ́run ṣe fún ti pọ̀ jù. Ọlọ́run wá ń fẹ́ ọpẹ́.
Bọ̀kọ́ táwọn èèyàn sọ ni pé tó bá débẹ̀, pé ẹni yóò fẹ́ràn black, yóò mọ̀ pé àjà àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ ni àtàwọn black míì. Ṣé bẹ́ẹ̀ ni ṣá?
Bí tí Ọlọ́run ló làkóso. So nǹkan tọ́lọ́run ní ká sọ fún nìyẹn, jù bẹ́ẹ̀ yẹn lọ.
Pé kó má sí nǹkan míì, kó má sọ pé à ń.
Ọpẹ́, ọpẹ́ tó bá, ọpẹ́ lọ́lọ́run fẹ́. Tí ò bá ti ṣe ọpẹ́ yẹn, á lù síbẹ̀ yẹn, obìnrin yẹn á wọlé mọ́ lọ́wọ́.
Tó bá sọ pé tó bá wọlé, ṣé nǹkan á padà rọrùn l'Amẹ́ríkà?
Tó bá dìgbà yẹn lọ́lọ́run máa ṣàlàyé.
Amẹ́ríkà ṣe báyìí o.
Ìgbà yẹn lọ́lọ́run máa sọ. Ẹ Ọlọ́run ti sọ pé kò sí gbogbo àgbáyé tó máa rọgbọ. Ó dìgbà tí mẹsáyà Nàìjíríà bá jáde. Mo ti sọ fún yín tipẹ́ tí kòró tó bẹ̀rẹ̀.
Tó mùsùlùmí Nàìjíríà ló máa ran gbogbo àgbáyé lọ́wọ́ àti Amẹ́ríkà.
Gbogbo àwọn òyìnbó pátá, wọ́n ń padà ń bọ̀, wọ́n máa forí balẹ̀ fún Nàìjíríà ni. Nàìjíríà máa great.
Bọ̀ ọdún tó ń bọ̀ yìí náà ni.
Ẹ tá àdúró dìgbà, mo ti fún yín lákòókò, mo ṣe rí nìyẹn.
Ẹ ṣeun sà.
Kindly subscribe to our YouTube channel, O2 FM Lagos. Bye.